Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, Ọjọ́bọ̀, ọjọ́ 23 oṣù kẹrin ọdún 2026. Àkọ́rí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìbẹ̀wò àtòkèwá apá kìíní. Àkọ́sórí wa lárí nínú ìwé Jóòbù orí 10 ẹsẹ̀ 12. Ìwọ ti fún mi ní ẹ̀mí àti ojú rere, ìbẹ̀wò rẹ sì pa ọkàn mi mọ́. Jóòbù orí 10 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Sámúẹ́lì kìíní orí 16, a ó kà á láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 13. Olúwa sì wí fún Sámúẹ́lì pé, yóò ti pẹ́ tó tí ìwọ ó fi máa káàánú Sọ́ọ̀lù, nígbà tí ó jẹ́ pé mo ti kọ̀ ọ́ láti máa jọba lórí Ísírẹ́lì? Fi òróró kún ìwo rẹ kí o sì lọ, èmi ó rán ọ tọ̀ Jésè ará Bẹ́tílẹ́hẹ́mù, nítorí tí èmi ti rí ọba kan fún ara mi nínú àwọn ọmọ rẹ̀. Sámúẹ́lì sì wí fún un pé, èmi ó ti ṣe lọ, bí Sọ́ọ̀lù bá gbọ́, yóò sì pa mí. Olúwa sì wí fún un pé, mú ọ̀dọ́ màlúù kan lé ọwọ́ rẹ kí o sì wí pé, èmi wá rúbọ sí Olúwa. Kí o sì pe Jésè sí ibi ẹbọ náà, èmi ó sì fi ohun tí ìwọ ó ṣe hàn ọ́, ìwọ ó sì ta òróró sí orí ẹni tí èmi ó dá orúkọ rẹ̀ fún ọ. Sámúẹ́lì sì ṣe èyí tí Olúwa wí fún un, ó sì wá sí Bẹ́tílẹ́hẹ́mù. Àwọn àgbà ìlú náà sì bẹ̀rù nítorí wíwá rẹ̀, wọ́n sì wí pé, àlàáfíà kí ìwọ wá síbí? Òun sì dáhùn wípé, àlàáfíà ni, èmi wá rúbọ sí Olúwa. Ẹ ṣe ara yín ní mímọ́ kí ẹ sì wá pẹ̀lú mi sí ibi ẹbọ náà. Òun sì ya Jésè sí mímọ́ àti àwọn ọmọ rẹ̀, ó sì pè wọ́n sí ẹbọ náà. Ó sì ṣe nígbà tí wọ́n dé, ó rí Eliabu, ó sì wí pé, nítòótọ́ ẹni àmì òróró Olúwa ń bẹ níwájú rẹ̀. Ṣùgbọ́n Olúwa wí fún Sámúẹ́lì pé, má ṣe wo ojú rẹ̀ tàbí gíga rẹ̀, nítorí pé èmi kọ̀ ọ́. Nítorí tí Olúwa kì í wo bí ènìyàn ti ń wò, ènìyàn a máa wo ojú, Olúwa a máa wo ọkàn. Jésè sì pe Abinadabu, ó sì mú kí ó kọjá níwájú Sámúẹ́lì. Òun sì wí pé, Olúwa kò sì yan eléyìí. Jésè sì mú kí Ṣámà kí ó kọjá, òun sì wí pé, Olúwa kò sì yan èyí. Jésè sì tún mú kí àwọn ọmọ rẹ̀ méjèèje kọjá níwájú Sámúẹ́lì. Sámúẹ́lì sì wí fún Jésè pé, Olúwa kò yan àwọn wọ̀nyí. Sámúẹ́lì sì bi Jésè léèrè pé, gbogbo àwọn ọmọ rẹ li ó wà níhìn bí? Òun sì dáhùn wípé, àbíkẹ́yìn wọn li ó kù, sáà wò ó, ó ń ṣọ́ àgùntàn. Sámúẹ́lì sì wí fún Jésè pé, ránṣẹ́ kí o sì mú un wá, nítorí pé àwa kì yóò jókòó títí òun ó fi dé ìhín yìí. Ó sì ránṣẹ́, ó sì mú un wá. Òun sì jẹ́ ẹni pupa tí ó lẹ́wà lójú, ó sì dára láti máa wò. Olúwa sì wí fún un pé, dìde kí o sì fi òróró sà á ní àmì, nítorí pé òun náà lè yí. Ẹsẹ̀ 13 níbi tí a ti mẹ́nu dúró ẹ̀kọ́ kíkà yìí. Nígbà náà ni Sámúẹ́lì mú ìwo òróró, ó sì fi yà á sí ọ̀tọ̀ láàrin àwọn arákùnrin rẹ̀. Ẹ̀mí Olúwa sì bà lé Dáfídì láti ọjọ́ náà lọ. Sámúẹ́lì sì dìde, ó sì lọ sí Rámà. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ẹsẹ̀ àkọ́sórí tí òní fi hàn wá pé ìbẹ̀wò Ọlọ́run máa ń mú ìyè àti ìdásí lọ́wọ́. Nígbà tí Ọlọ́run bá bẹ ẹnìkan wò, ayé rẹ̀ á bẹ̀rẹ̀ sí í yí padà sí rere. Ìbẹ̀wò rẹ̀ máa ń fi àmì pípẹ́ sí ìgbésí ayé ẹni tí ó bá bẹ̀ wò.
Nínú Bíbélì kíkà tòní, Ọlọ́run rán Sámúẹ́lì lọ sí ilé Jésè láti fi òróró yan ọba tuntun. Nígbà tó dé ibẹ̀, Jésè fi gbogbo ọmọ rẹ̀ hàn àyàfi Dáfídì. Èyí fi hàn pé wọn kò fi iyè sí Dáfídì rárá ní ìdílé náà. Ṣùgbọ́n Ọlọ́run ti ṣètò ìbẹ̀wò fún Dáfídì nígbà tó ń ṣọ́ àgùntàn bàbá rẹ̀. Ọlọ́run sọ fún Sámúẹ́lì kí ó fi òróró yàn án níwájú gbogbo ìdílé rẹ̀. Láti ọjọ́ yìí ni ayé Dáfídì ti bẹ̀rẹ̀ sí yí padà sí rere. Jẹ́nẹ́sísì orí 28 ẹsẹ̀ 13 sí 14 sọ pé, sì kíyèsí, Olúwa dúró lókè rẹ̀, ó ní, èmi ni Olúwa, Ọlọ́run Ábúráhámù bàbá rẹ àti Ọlọ́run Ísákì. Ilẹ̀ tí ìwọ dùbúlẹ̀ lé nì, èmi yóò fún ọ àti fún irú ọmọ rẹ. Irú ọmọ rẹ yóò sì rí bí erùpẹ̀ ilẹ̀, ìwọ yóò sì tàn kálẹ̀ sí ìhà ìwọ̀ oòrùn àti sí ìhà ìlà oòrùn àti sí ìhà àríwá àti sí ìhà gúúsù. Nínú rẹ àti nínú irú ọmọ rẹ ni a ó bùkún fún gbogbo ìbátan ayé. Nínú ẹsẹ̀ Bíbélì yìí, Ọlọ́run alágbára bẹ Jákọ́bù wò. Ìbùkún bẹ̀rẹ̀ sí í hàn gbangba nínú ayé rẹ̀. Ó di ọlọ́rọ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní rí ojúrere Ọlọ́run àti ti ènìyàn. Nígbà tí Ọlọ́run bẹ Sárà wò, ó rẹ́rìn-ín ní ayọ̀. Àwọn tó gbọ́ ìtàn rẹ̀ sì rẹ́rìn-ín pẹ̀lú rẹ̀. Jẹ́nẹ́sísì orí 21 ẹsẹ̀ 1 sí 6. Ọlọ́run tún bẹ Hánà wò, ọdún ìyàgàn àti ìbànújẹ́ rẹ̀ sì parí. Sámúẹ́lì kínní orí 1 ẹsẹ̀ 19 àti ẹsẹ̀ 20. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ nígbà tí ó bẹ Jósẹ́fù wò, ọdún ìrora àti ìgbèkùn rẹ̀ parí lọ́jọ́ kan. Ní ọjọ́ náà, ó jí gẹ́gẹ́ bí ẹlẹ́wọ̀n, ó sì parí ọjọ́ náà gẹ́gẹ́ bí igbákejì Fáráò. Jẹ́nẹ́sísì orí 41 ẹsẹ̀ 14, ẹsẹ̀ 41 títí dé ẹsẹ̀ 44. Ní ọjọ́ tí Ọlọ́run bẹ ọkùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ adágún Bẹ́sáídà wò, ó jẹ́ ọjọ́ tí ó rẹ́rìn-ín. Ṣáájú ìgbà náà, ó ti wà ní ìdùbúlẹ̀ àìsàn fún ọdún 38. Jòhánù orí 5 ẹsẹ̀ 1 sí 9. Olùfẹ́, bàbá mi jinlẹ̀ nínú sísọ ohun tí kò ṣeé ṣe di ṣíṣeé ṣe. Bí ìwọ bá wà nínú ipò tí ó dàbí ẹni pé kò sí ìrètí, ké pè é lónìí kí o sì béèrè fún ìbẹ̀wò àtòkè wá. Níwọ̀n ìgbà tí ìwọ jẹ́ ọmọ rẹ̀, yóò dáhùn, yóò sì yí ayé rẹ padà. Mo gbàdúrà pé Ọlọ́run yóò bẹ̀ ọ́ wò lónìí. Gbogbo ohun tí kò ṣeé ṣe nínú ayé rẹ yóò di ṣíṣe ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí. Bàbá, ẹ jọ̀wọ́ ẹ bẹ̀ mí wò àti ohun gbogbo tó ní ṣe pẹ̀lú mi ní orúkọ Jésù. Àmín. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn ọba kejì orí 14, orí 15 àti orí 16. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á, yóò sì bùkún fún ọ ní orúkọ Jésù. Àmín. Orin Má kọjá mi olùgbàlà.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, Ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.